Kilarigbo TV.
I'm coming.
Happy married life. Sorry. Ẹ kú náà wait. Happy married.
Yes. Àwọn inú nínú sọ̀rọ̀ ni wọ́n kọ́kọ́ gbórí wọlé. Àtàwọn àtọ̀gá wa IBD Dende. Ẹ má fọ́. Ibi tá a wí la dé ọ̀rọ̀ kù ṣe. Mo sọ fún pé evening party ní kì í ṣe party Ọ̀ṣun là ń ṣe mọ́. Èkó la gbé wá sọ́ṣogbo. Mo tó wá tajú kán. Mo rí àwọn ọ̀gá wa. Àwọn ọ̀gá wa tó jẹ́ pé comedian ńlá ni wọ́n. Ọ̀yọ́mọ láàfin olùpàṣẹ kẹrẹ mọ́jọ́ máa ti là ẹ̀ka àbọ̀ sábà mi dá wà yìí. Ní nǹkan bí oṣù kan àti díẹ̀ sẹ́yìn, mo wà ní Atlantic Event Center, mo wá ń kọ burial party kan. Mo wá ya picture pẹ̀lú oní Nàìjíríà of Nàìjíríà. Gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa send account details wọn sí mi. MC Olúọmọ máa wọlé máa rọra. Ẹ káàbọ̀ sábà bí tá a wà yìí, àní wáyé tí àní gbọ́ fún yín. Yes. Àwọn olówó orí gbogbo wọn ti dé. Mo sọ níbi event yẹn, mo ní artist lórílẹ̀‐èdè Nàìjíríà, àtò ń kọrin ní o, àtò ń ṣe fíìmù ní o. Àwọn tí wọ́n jẹ́ ká máa ṣe dáadáa, ká máa ní láárí nínú ayé nìyẹn. Kábílù kan kò ẹ káàbọ̀ sáàrin wa sà. Ojú òní tì í sà. Mo kí Alhaji Musiliu Àyìndé MC Olúọmọ wípé wọ́n káàbọ̀ sáàrin wa. Ẹyẹ ìkẹyìn láti fún màmá wa Ọlájíire Àlàkẹ́ Ajíbóyè Gbogbo Ọlá. Màmá tó bí Wùmí Ajíbóyè. Torí màmá yìí àti àwọn ọmọ tí wọ́n lógo tí wọ́n bí tí wọ́n fi sílẹ̀ sáyé lọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wá ṣe wà ń bí nírọ̀lẹ́ má lé òní. Kí ló fà á?
Ṣògo kí máa wà. Ṣògo kí máa wà. Wàsíù Àyìndé ní Òṣogbo. Torí tí ọ̀rọ̀ tó lọ bá pàdé pàdé. This is not Òtútù àwọn àṣẹ̀fà o, ògbọ́n ẹ̀mí òtútù àwọn àṣẹ. Ìbà akọ́dá, ìbà ìṣẹ̀dá, ìbà olúwo, ìbà yìí, ìbà olúwo, ìbà àpèjì. Ìbà dúró, ìbà wúwo. Ìbá ní ọkọ̀ lájídé láti Amẹ́ríkà yóò lè pè é kí n má pe bàbá mi òyìnbó Ìfáyẹmí ẹlẹ́bùú ìbọn Òṣogbo. Aró tẹ̀lé Òṣogbo Òṣogbo ṣòwò mi. Ọ̀ṣun tẹ̀lé Òṣogbo Òṣogbo ṣòwò mi. Ìbá ní ìbá dúró ìbá wúwo. Ilé mi àṣà ìgbà. Bí mo bẹ̀rẹ̀, bí mo wúre. Àtótó, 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 àtótó. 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 Àyìndé ọmọbọ̀lá mi. Dọ́kú bàbá bàbá. Èyí lọ́nà bàbá. Kò mọ̀ mí o, kò mọ̀ mí o, arọ́pẹ̀rì kò mọ̀ mí o, àbí ṣàwọ̀. Kò mọ̀ mí o, Abíọ́lá kò mọ̀ mí o, arọ́pẹ̀rì kò mọ̀ mí o, àbí ṣàwọ̀. Ṣé náà? Ìjọba wà lẹ́sẹ̀. Màá fẹ́ wò mí wọlé. Aṣọ́mọ dúpẹ́. Àwọn láti gbé wò mí wọlé báyìí. Àìní àwọn bọ́lá wọn máa tó máa ṣe gbogbo eré lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, eré òní dúró sílẹ̀ láàfin mọ́. Àádẹ́ máa gbádùn. Àwọn àti ayé orí wa o. Ìjọba ń kẹ́. Wọ́n bá bá Kẹ́mi kó èrè, kẹ́mi kó èrè.
Trendybeats.com.
Baby girl, I don't mind. You go be my mind. So you down with my color. I'll be at your door. Even if you slow, I will draw you close. 'Cause when I see your bum bum, I know they let